Padà.
Ẹjọ́ yìí pọ̀ o.
Mo ní kí n ṣàlàyé ní sà.
Ṣé bó hòtẹ́ẹ̀lì rèé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ yáwó láti fi tún ṣe ni?
Bẹ́ẹ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí n tó ń wí látàárọ̀ kọ́ nù? Ṣé n tó ń wí kọ́ nù? Kí ló wá fẹjọ́? Wọ́n yá yín lówó. Ọlọ́run kẹ́mi dáadáa. Owó bí n bá yá yín, ẹ fi tún gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ tún ṣe. Ìjà máa ń dé tó bá ti di pẹ́ni tó yáwó lọ́wọ́ mi kò mójútó mọ́. Ta ni yóò máa wá bá yín dúró mbẹ̀?
Ẹ sà, fúnra ara mi ni máa dúró síbẹ̀ tí màá máa ṣe mánéjà fúnra mi kí n lè ráyè mójútó tó ń lọ àti tó ń bọ̀.
Èmi ò kì í bínú o. Bí n bá yá ọ lówó, tó o bá dówó padà, kò sí wàhálà. Àmọ́ bí n bá yá ọ lówó, tó wò bá wá ń di àsìkò tó yẹ kó o dá padà, tó o dá padà, wọn ò mọ tí wọn ò ṣe o. Àmọ́ ń gbò tí jẹ́wọ́ ló mọ̀ dúró ń bẹ̀ fúnra ara rẹ̀, ọ̀kàrí.
Ẹ ṣe gan sà.
Ẹ dákun, ẹ ṣe mọ́ dùn bí fúnra yín. Ẹ wá àyàn kan síbí